Gbogbo ẹni tí ń bẹ níbí o, mo kí yín pé ẹ kú kalẹ̀, ẹ kú jòkó. Káàtì wá bí wá sẹ́yìn bàbá wa Adédoyin, lágbára Ọlọ́run Ọba, ọmọ rere àsẹ̀yìn wa lágbára Ọlọ́run Ọba. Gbogbo ẹ̀dá tí ń bẹ níbí, wọn ò ní kọ́ rí yín, wọn ò ní dúró ṣẹ́jú kan lágbára Ọlọ́run Ọba. Mo kí yín o, ẹ kú kalẹ̀, ẹ kú jòkó. Mi ò rọ́wọ́ bí ẹnì kankan. Ẹ̀yin bàbá mi nínú Olúwa, mo kí yín. Ẹ̀yin màmá mi nínú Olúwa, mo kí yín o. Ẹ kú àṣeyìndé bàbá, ẹ kú àṣeyìndé bàbá, ọmọ rẹ̀ àgbẹ̀yìn wà lágbára Ọlọ́run Ọba. Ọláyẹmí ọmọ Ẹlẹ́dùmarè ló kọ́ tèmi gangan. Ẹ ṣẹ̀dá mínísírì ló gbé mi wá bí o. Ó ní wọ́n bí bàbá bí olókùn ẹ̀rú o. Ó pé wọ́n bí bàbá bí ọlọ́pàá ìwọ̀n fà o. Ó ní Onísọ̀rọ̀ sọ́lá tó lọ́wọ́ ìjọba. Ìgbẹ́ ní kánú ọ̀rẹ́ mi, ọ̀pọ̀ ìdílé nínú. Ẹ bá mi ní bàbá bàbá rẹ̀ ní lọ́dọ̀ náà. Gbogbo ìdílé iná. Ẹkú lẹ́yìn bàbá mi, bàbá rẹ̀ tó lọ, tó lọ, tó lọ, tó lọ, tó lọ sọ́dọ̀ olùgbàlà. Ẹni wọ́n bá wùjẹ́ bá wọn yẹ kí wọ́n ní. Bá wùjẹ́ bá wọn yẹ kí wọ́n ní. Gbogbo ọmọ ìmọ̀ bìtí bẹ́ẹ̀ níbẹ̀ o. Olùjẹ̀bú abẹ́ní àyẹ̀wò àbùsọ̀dún ẹ̀jẹ̀ wọn. Ìjẹ̀bú ní ọmọ èrè, ọmọ èrè ìlú, ọmọ dúró lọ́dẹ̀, ọmọ dúró yóò sì fẹ́ tiẹ̀ jẹ́. Ọmọ ẹlẹ́kùnrin àwọn ọmọ bàbá. Adìyẹ bá lókùn nílé bàbá yìí, omi lélẹ̀, ara olókùn ara adìyẹ. Ọmọ dúdú náà ọmọ bẹ́ẹ̀ sẹ́, ìgbà tó mọ̀ bẹ́ẹ̀ sẹ́ oṣù níbẹ̀, ọmọ alákùnrin ògógó mọ́ta, ọmọ ń sẹ́yà ọ̀rọ̀ yọ̀yọ̀, ọmọ yọ̀mọ́, ohun tí ṣe bẹ̀rẹ̀, ohun tí ṣe yọ̀ ọmọ rere ẹ̀yìn lápá lọ́wọ́. Owó mélòó lẹ́ni tẹ́ fọmọ Ìjẹ̀bú ṣeré? Aṣọ mélòó lẹ́ni náà tẹ́ fọmọ Ìjẹ̀bú